Náà lẹ́tí ní gbogbo àwọn àǹfààní yìí, bóyá ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó, iná ọba tó ṣe apá kan jẹ̀mọ́, ibi tó mi ẹ̀rọ ò ti dáa, àwọn agbègbè tí wọ́n ń wu ìwà ẹ̀gbin, bóyá nìkan ń wu ìwà tí ò bá ti àwọn aráàlú yòókù mu láàrin agbègbè ibi tẹ́ ẹ wà, orí ètò yìí náà lẹ́tí láǹfààní láti pe àkíyèsí onítọ̀hún tàbí láti fi ọ̀rọ̀ tó àwọn aláṣẹ tó bá wà ní ìgbọ́nu àmójútó létí. Ẹ mọ́ wàá gbàgbé, kì í ṣe pé ẹnìkan fi kinní kan tó mi létí o, ohun tẹ́yìn gangan mọ̀ ń pa rẹ̀ tó ṣojú yín, Tàbí tó ṣẹlẹ̀ sí yín, irú àwọn nǹkan yìí lẹ lóore ọ̀fẹ́ láti fi tó àwọn aláṣẹ létí tàbí àwọn tẹ́ bá fẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀.
Ó ṣojú mi kòró.
Tẹ́ bá wá rí ẹlòmíì tó ń wu ìwà tí ò tọ́ láàrin ìgboro, láàrin ìlú, orí ètò yìí náà lẹ́lẹ̀ ti fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn aláṣẹ létí tàbí káàkiri nílọ̀, torí ojú ẹlẹ́rìí la pè é. Ó tó ètò yìí náà tún fún wa láǹfààní láti lu ìjọba tàbí àwọn tó bá ṣe ohun tẹ́ ẹ ti ń béèrè fún yín ní ọ̀gọ́ ẹnu. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó lè ṣe mí. Orúkọ tèmi ni Adéyẹmí Ọlábọ̀dé.
Olúbùkọ́lá Ọmọborí Owó òun lorúkọ tí mò ń jẹ́. Gẹ́gẹ́ bá Adéyẹmí ṣe sọ wípé lórí ètò Ojú Ẹlẹ́rìí lẹ ti máa láǹfààní láti pe àkíyèsí àwọn aláṣẹ tọ́rọ̀ kàn sí kùdìẹ̀kudiẹ tó bá ń lọ lágbègbè tìyín. Ohunkóhun tẹ́ bá fojú láì fi wò, orí ètò yìí náà lẹ ti máa pe àkíyèsí àwọn aláṣẹ tọ́rọ̀ kàn sí. Wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣèmí náà ni. A sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń pè lórí ètò ìtàn, sì ń jẹ́ ká mọ̀ pé òun báyìí la béèrè fún o, wọ́n ti bá wa ṣe o, iná la béèrè fún o, iná wa ò ṣẹ́jú mọ́, ọ̀nà tó ń yọ̀ kò lòlò la béèrè fún o, wọ́n ti bá wa ṣọ̀nà o, omi ẹ̀rọ ni o, omi ẹ̀rọ ń dà yá o, ẹ jẹ́ á mọ̀ lórí ètò yìí. Yiniyini kẹ́ni Ohunkóhun tẹ́ bá fojú láì fi wò lágbègbè tìyín, ojú ọ̀nà tí ò yọ̀ kò lòlò ní o, iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná, àwọn ọmọ gànfẹ́ ń yọ yín lẹ́nu lágbègbè tí, ohunkóhun tẹ́ bá wò pé ó kù díẹ̀ káàtó, bóyá àwọn ará àdúgbò kan náà wọ́n fi tiwọn, wọ́n fi ń ni ẹ̀yìn ará àdúgbò yòókù lára, ẹ jẹ́ á mọ̀ lórí ètò yìí.
ó lè ṣèmí.
Nọ́mbà tẹ́ máa pè sí lórí ètò òun náà ní 07031759177, 07031759177 àti 09024273808, 09024273808. Bákan náà lẹ lè pè sójú òpó 09056487177, 09056487177. Àwọn kan tiẹ̀ ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa látàgò 7 àárọ̀ pé bó bá ti dago 10 ẹ bá wa kà síta, aago 11 ẹ bá wa kà síta, a ó bá yín kà á. Ẹ já bẹ̀rẹ̀ sí gba ìpè lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín láti bo lẹ ti ń pè wá o?
Emmanuel ló ń sọ̀rọ̀ láti Iléṣà.
Láti Iléṣà.
Ẹ kú ìtẹ̀síwájú o.
Ẹ ṣé o.
Yeah, mo máa ń sọ ẹnu mi dẹ́gbàá pé iléeṣẹ́ yìí jẹ́ nǹkan kan pàtàkì tó dáa jù gan tó ti ṣẹlẹ̀ sórílẹ̀-èdè látìgbà tó ti gbòmìnira tèmi mọ́.
Tọ́, ẹ ṣé o.
Now, nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ Sátọ̀dẹ̀ nílùú Iléṣà ń bíbá ẹ̀. Èmi gan ò tiẹ̀ mọ̀ pẹ́ni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí bí ìṣọ̀rùn ni ó ṣẹlẹ̀ sí bọ́ orí rédíò mo ti gbọ́. So, wọ́n dẹ̀ ní gbègbègbè mi náà dẹ̀ sáré lọ síbẹ̀. Iná tó ń jó ní ìlú Iléṣà ń bì. Ọ̀tẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò kọjá síbi tí ó jẹ́ tiwa ń bẹ̀.
Olúwa ṣeun.
Now, ibi tí mo lọ ni pé láti ọdún 2004 ni mo ti dé Iléṣà tí mo ti ń ṣe okòwò ní Iléṣà yìí. Anybody tó bá fẹ́ sọ pé irọ́ ni mo ń pa, mo fẹ́ màá júwe ibi tí mo wà kẹ́ni ẹ wá bá mi.
À ń gbọ́ yín.
Láti ọdún 2004 yẹn, ìṣẹ̀lẹ̀ iná ò ṣẹlẹ̀ rí, làrúrí iná ò ṣẹlẹ̀ rí Iléṣà, káwọn panápaná tó wà ní roundabout yẹn kan lómi, wọn ò lómi rí.
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Àti àwọn tó ti ṣẹlẹ̀ ní góńgó mú wọn níwájú ọ̀dọ̀ wọn bibẹ̀ yẹn àti ní roundabout. Ọlọ́run ṣe Mr. Adéyẹmí, ẹ̀yin náà ti gbàgbègbè Iléṣà rí. Wọn ní omi rí. Tí ó bá ń ṣe pé àwọn ará Òṣogbo wá tán bá wá yọjú sí bí iná yẹn ṣe máa jó tó fi máa ba gbogbo nǹkan tó bá fẹ́ bàjẹ́ nìyẹn, ìyẹn ọ̀kan. Ìkejì, nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ Sáùdẹ̀ yẹn nígbà tí iná yẹn ń jó, torí mo believe pé a gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí ní nǹkan tí nǹkan tí bá ìṣẹ̀lẹ̀. Àwọn panápaná tó wà ní góńgó imú wa nílé ṣàǹbí wọn ò lómi. Àwọn tí ará Òṣogbo wá wá, Àwọn kan tèmi gbàgbọ́ pé wọ́n ń sọmọlúàbí, wọ́n lé wọn padà. Wọn ò jẹ́ kán paná yẹn lásìkò, torí tán máa paná yẹn, àwọn nǹkan tó bàjẹ́, ilé yẹn jó láti òkè délẹ̀. Lẹ́yìn yẹn gan, a gbọ́ pé ọmọ ọdún 6 kan kú sínú ilé yẹn nítorí wípé àwọn kan, èmi gbà pé wọ́n ń sọ ọmọlúàbí, tó rọ́ ọmọlúàbí ò lè wúrí ìwà yẹn.
Bàbá.
Nígbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, táwọn panápaná dẹ̀ wá láti Yànyà Òṣogbo tó ń wá sílé ṣàǹbì, táwọn kan sì lé wọn padà. Ṣé ń gbọ́ mi?
Ó dáa.
À ń gbọ́ yín.
Mo fẹ́ rọ àwọn ènìyàn, tírú nǹkan bá ṣẹlẹ̀ bí eléyìí, ká máa ní sùúrù. Ṣé ń gbọ́ mi? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, but káwọn èèyàn máa ní sùúrù.
À ń gbọ́ yín.
Ó dáa.
Eléyìí tí ó jẹ́ the last but not the least ni wípé DPO Ìjámọ̀ ń bí báyìí, mi ò mọ̀ bí mo fẹ́ sọ ní Yorùbá, but I
Ẹ ṣé o.
Ẹ jẹ́ bá wa ṣe gbogbo ẹ̀ ní kíákíá torí àwọn míì náà ń pè sórí ètò.
will say, yeah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Yes, is an epitome of humility. Àwọn ìwà tán wù lọ́jọ́ yẹn, àwọn ìwà ọmọlúàbí ni. Nígbà tí gbogbo ọ̀rọ̀ ṣẹlẹ̀, wọ́n ká ṣòkòtò wọn sókè, wọ́n ràn wá lọ́wọ́ láti lo omi kànga láti fi get report, torí wọ́n ní yìnyín kẹ́ni ẹ lọ.
Ta lẹ pẹ́ ní o?
Kí lorúkọ DPO Ìjámọ̀ yẹn?
DPO Ìjámọ̀bí Iléṣà Mi ò mórúkọ wọn o, but I know him as DPO Ìjámọ̀bí.
Ok. Ó dáa.
Yìnyín kẹ́ni ẹ kó ṣe ní ẹ̀kú ètò.
Tọ́. Ẹ ṣé o, àdúpẹ́.
Ó dáa. Àkíyèsí pàtàkì wọ́n pè wá sí iléeṣẹ́ panápaná tó wà nílé ṣan ní kò sómi ń bẹ̀.
Àkíyèsí pàtàkì ni.
Ah, eléyìí kù díẹ̀ káàtó.
Ó wá túmọ̀ nǹkan kan tí wọ́n tọ́ka sí tó dẹ̀ ṣe pàtàkì. Wọ́n ní nígbà tí àwọn panápaná ti Òṣogbo dé, àwọn èèyàn ò gbà wọ́n láyè, wọ́n ń lé wọn lọ.
Lé wọn padà.
Irú ìṣẹ̀lẹ̀ bíi eléyìí náà ti ṣẹlẹ̀ lójú mi rí nílùú Ẹdẹ nínú ọdún tá a wà yìí náà ni. Nígbà tí àwọn tìlú Ẹdẹ tán fẹ́ paná yìí, bóyá wọn láwọn ohun èlò tó yẹ kán lò, nígbà tí àwọn tòṣogbo wá dé, ṣe làwọn èèyàn ń lé wọn, wọ́n ń dí wọn lọ́wọ́, wọn à jẹ́ kán ráyè débi tí iná yẹn ti ń jó.
Ah ah. Hey. Tó bá tiẹ̀ ṣeé ṣe pé wọ́n fààyè gba àwọn tán wá látòṣogbo, ó ṣeé ṣe kọ́mọ tán ló pàdánù ẹ̀mí ẹ̀ sínú ìjàmbá iná. Ó ṣeé ṣe kán rescue ọmọ yìí kó má tibẹ̀ dágbére fáyé.
Gẹ́gẹ́ bá ṣe sọ,
Eléyìí kù díẹ̀ káàtó, ẹ̀mí èèyàn ni wọ́n sì nílé ojó gúrúgúrú ojó délẹ̀.
ó kù díẹ̀ káàtó.
Ah.
Tọ́ a fẹ́ rọ gbogbo ẹ̀yin aráàlú, kì í ṣe ọ̀rọ̀ ìjọba lọ́tẹ̀ yìí báyìí, àwa aráàlú ni.
Bẹ́ẹ̀ ni, ohun tó tẹ̀ mímì dání.
Tá a bá rírú nǹkan bí ìṣẹ̀lẹ̀ báyìí, ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ ṣe àájò, ká fààyè gbà wọ́n ná.
Ká fààyè gbara wa. Ah.
Tẹ́ ẹ bá fi ẹ̀dùn ọkàn yín hàn pé wọ́n pẹ́ débi ìṣẹ̀lẹ̀, ẹ fi hàn lẹ́yìn tán bá ti dóòlà àwọn èèyàn tán tàbí tán ti dáàbò bo àwọn ohun èlò àti dúkìá tán.
Àbọ̀ abá nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ ṣé gan ni o. Ojú òpó tẹ̀yin náà lè pè sí.
07031759177. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes. Láti nífẹ̀ẹ́ dọ̀rọ̀ Èjìgbò local government.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Now, ẹ dákun, ọ̀nà wa ni láti ìjọ yìí, àwọn ìjọba wọn bá wá gé díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wọ́n sì bá gé díẹ̀, ọ̀nà yẹn ti bàjẹ́ tán pátápátá.
Ní Ìníṣà.
Àwọn àrùn ìjọba tó dàgbọ́n sí ń dúró wa ìnífẹ̀ẹ́ dọ̀rọ̀ l'Èjìgbò local government.
Ìníṣà Ẹ̀dọ̀rọ̀.
Yes.
Abẹ́ ìjọba àbílẹ̀ wo lẹ ló wà?
Èjìgbò local government ló wà.
Èjìgbò local government.
Ó dáa. Ìjọba
Ó dáa.
Bẹ́ẹ̀ni.
ìbílẹ̀ Èjìgbò.
Ó dáa, ẹ ṣé o. Tọ́.
Lórí WhatsApp, ẹnìkan náà fi àtẹ̀jíṣẹ́ sọ, wọ́n ní ẹ kú ètò, orúkọ mi ní Ọlálékan láti Ìkìrun. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún àwọn tí ọ̀rọ̀ yìí kàn ní ọjà Monday Ìkìrun. Wọ́n ní signpost tí àwọn Haúsá fi ṣe àpèjúwe ọjà wọn, kí wọ́n jọ̀wọ́ bá wa rí sọ́nà míì torí ìjàmbá ọkọ̀. Ẹni ilẹ̀ ní kẹta tán máa pe àkíyèsí ọ̀rọ̀ signpost yìí, tán máa pe àkíyèsí wá sí.
Àkíyèsí wa sí.
Ẹni tó bá ní ká yí ó dáa, kì í ṣòun nìkan ládàá jẹ́ o. Wọ́n ní signpost àwọn Haúsá lọ́jà Monday, wọ́n níbi tán rí sí ó kù díẹ̀ káàtó. Wọ́n ní nítorí ìjàmbá ọkọ̀ kan bá wa gbé kúrò. Àsìgbà Haúsá báyìí ká bá àwọn Haúsá sọ̀rọ̀.
Tọ́ àbá fi Haúsá sọ, ṣùgbọ́n a lérò pé wọ́n ń gbọ́.
Bóyá títí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀ wọ́n ti bá wa gbé, bọ́n bá ti gbé kó yá tètè lọ ká Haúsá dáadáa wọ́n fi sọ̀rọ̀.
Wọ́n ti bá wa gbé kúrò. Àbí wọ́n ní ibi ọjà Monday ní signboard yẹn wà, ìyẹn kìíní àpèjúwe, pátákó àpèjúwe nípa ọjà àwọn Haúsá nílùú Ìkìrun náà ló wà.
Bẹ́ẹ̀ ni, nípa ọjà àwọn Haúsá.
Ẹ jọ̀wọ́, ẹ bá wa wábò míì tó ó lè ṣeéṣe kó máa ṣe ìdíwọ́ fún ìgbòkègbodò ọkọ̀ tàbí kó wà níbi tó léwu.
Kẹ bá wa rí sí. Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀ nítorí ìjàmbá ọkọ̀, ó dájú pé ibi tó wà yẹn ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Hello.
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 Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sórí ètò Ojú Ẹlẹ́rìí.
Ọ̀gbẹ́ni
Hello.
Kí lẹ pé?
Ọ̀gbẹ́ni Afọlábí Táíwò ló sọ láti Òṣogbo Lámàdíà.
À ń gbọ́ yín o.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn NEPA la fẹ́ kẹ́ bá bí wọ́n léèrè. Ọdún náà wá bàjẹ́ láti bí almost in past a month since on the 5 last month náà wá ti bàjẹ́.
IBEDC.
Ní àdúgbò wo?
Ahmadiyya.
Ní Amadi láti Mubaraka tó fi dé kíní tó fi dé Adẹ́rìn Gbogbo olóòdẹ kò sí iná rárá. Ó dẹ̀ yẹn afẹ́ tàwọn tẹ́ kó jẹ́ business kẹtẹ́ bá fi ṣe business náà tún nìyẹn. Ẹjọ́ tó yẹ bá kàtẹ́ bí wọ́n lè láti lọ. Wọ́n sọ pé a tó fẹ́ jáde lónìí, àwọn kan tó yọ àná jáde pa káwọn tó jáde mọ́. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ bá bí wọ́n léèrè kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀.
Ṣé ẹ̀yin gangan ò tí ì débẹ̀ gangan gan tẹ́lẹ̀ láti mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ká ní sùúrù.
Wọ́n ní
A ti lọ síbẹ̀, wọn ká ní sùúrù, ká ní sùúrù. Níbi NEPA office wọn tó wà níbi power kí níbí báyìí, níbi ayé press níbí báyìí, wọ́n ti close ẹ̀, wọn wá mọ́.
Wọ́n ní kẹ́ ẹ ní sùúrù, ìyẹn ni pé ẹ ò mọ ohun tó ṣe náà gan ní pàtó.
Iná wáyà bàjẹ́ látòkè, wáyà kan wọ́n fẹ́ change wáyà kan látòkè ni. At least because ibi táwọn náà ti make profit wọn ní káwọn náà ti bá rẹ́ẹ̀dì gbogbo ẹ̀ sílẹ̀ láti ẹjọ́ ẹ̀. Ó ti rán àfẹ́ tí ẹjọ́ nítorí ọlọ́ọ̀ bá bẹ̀ wọ́n.
Iléeṣẹ́ IBEDC àwọn náà ń
Àwọn náà ń gbọ́. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín.
Lamadíyà, wọ́n ní kàn jọ́.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mr. Lamid Sefiu ló sọ̀rọ̀ láti Ọlọ́jàbá.
Láti Ọlọ́jà Àbálá.
Bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ náà wa ni mo ní kí tó rán baristọ mọ́lẹ̀ sọ́mọ́ gbàgbé wa ní. Ọlọ́run ní fọ́sùn
Àmì o.
Àmín.
Yẹ lábẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìsàyẹ̀, mo ní ìmọ̀ràn kékeré kan tí mo fẹ́ fún yín lórí rẹ̀.
À ń gbọ́.
Ó yá.
Ṣe rí tí ọ̀dọ́ náà, irú nǹkan bá ti ṣẹlẹ̀ ń ṣe jù mí rí, tó jẹ́ pé ní wọ́n máa lọ kíní pọ́ǹpù tá máa fi paná yẹn mọ́ àwọn tí wọ́n máa ṣe panápaná yẹn lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìwòye tèmi, mi ò bá ní tí wọ́n bá lọ kán mọ́ kó bí ọlọ́pàá dání ọ̀họ́ mọ̀pó. Ìwòye tèmi, torí ó máa ń ṣẹlẹ̀ níbikíbi, kó má fi jẹ́ wípé ní gbogbo àwọn dúkìá ọmọ bàjẹ́. Kọ́lọ́n dákan, gbogbo ẹni tí ìṣẹ̀lẹ̀ ẹ bá yẹn ṣẹlẹ̀ tí kọ́lọ́n bá dùn wọ́n nù.
Àmín o, ẹ ṣe àdúpẹ́. Tọ́ ètò Ojú Ẹlẹ́rìí ló ń tẹ̀síwájú níkànnì Rave 91.7 FM tó wà lágùnbẹ́lẹ́wò ní ìlú Òṣogbo. Ẹni tó máa ń kọ ìwé ránṣẹ́ sí wa lọ́sọ̀ọ̀sẹ̀, wọ́n tún ti kọ́. Wọ́n ní atọ́kùn ètò Ojú Ẹlẹ́rìí Rave FM, yóò dára fún yín o.
Àmì o.
Bí ojú eré àti ìyanu àánú Ọlọ́run kò ní àti gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Rave FM. Ẹ jọ̀wọ́, a tún fi àkókò yìí bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti Library Board kí wọ́n pèsè ìwé ìròyìn ojoojúmọ́ dailies sí library, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti ń pàdánù nípasẹ̀ àìsí ìwé ìròyìn ojoojúmọ́ ní Library Board. Ẹ jọ̀wọ́, ẹ bá a bẹ gbogbo àwọn aláṣẹ tí ó wà ní ìgbọnnu ìpèsè ìwé ìròyìn náà. Ṣọlá Michael ló fi ilé ìránṣẹ́ láti Adétúnjì Estate nílùú Òṣogbo.
Gbogbo ìgbà lọ́gbẹ́ni Ṣọlá Sọ sí wa pé library board kò sí ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Wọ́n náwọn ò mọ ohun tó ń lọ. Wọ́n ní kàn jọ àwọn tọ́rọ̀ kan kọ́ bá wọn pèsè ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa.
Àti ẹ̀ lérò pé ẹni tó wà ní ìgbọnnu ọ̀rọ̀ yìí, wọ́n bá wa gbé ìgbésẹ̀.
Lórí WhatsApp, ẹni ní ẹ káàárọ̀ Ojú Ẹlẹ́rìí, ẹ jọ̀wọ́, a ò gbádùn iná ní àdúgbò Odò Ẹja ní Ẹdẹ. Iná wa máa ń wò bẹ́lúbẹ́lú ní gbogbo ìgbà. Fágbèmí Solomon Àkàndé, àwọn náà fi lè ṣọwọ́ láti lo Ẹdẹ.
Hello. Hey.
Hello.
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 Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run ó ràn yín lọ́wọ́.
Àmín.
Orúkọ mi ni Fọlọ́run sọ Ayọ̀dèjì láti ìlú Àgbègbè.
Láti ìlú Àgbéyè.
Bàbá Àgbéyè.
Lórí ọ̀nà wa àkọ́kọ́, kí ìjọba ìbílẹ̀ wa kí wọ́n má gbàgbé wa. Ṣé wá rí tó wá dàbí rẹ̀? Ẹ dákun, ohun tí mo jẹ́ ojú ẹlẹ́rìí fún ni pé ṣé ọ̀ràn ni ìlú dá lórí ọjà tá à ń rà, tá à ń sanwó fún àwọn lẹ́tà, tó ṣe pé tí iná bá ti bàjẹ́ báyìí, community ló dáràn ti tòsí. Ní eyín ò ní òye mi. Then lórí àwọn wáyà ibi transformer tí wọ́n ń gbé, kí ìjọba ó mà dákọ̀ kí wọ́n má ràn wá lọ́wọ́. Àwọn ibìkan náà ti wà lágbèyè tí wọ́n gbé tó ṣe pé àwa la dá.
Ẹ má bínú, Bóyá kẹ́ padà pè wá, ẹ má bínú o.
Jágere. Lórí WhatsApp, ẹni ní ẹ káàárọ̀ atọ́kùn, orúkọ mi ní Adébáyọ̀ Talex láti Ẹdẹ. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba ìbílẹ̀ Ẹdẹ North fún fífá ọ̀nà Odò Ẹja dé Ìtẹ̀síwájú Community Ẹdẹ, ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí rọ̀ wọ́n láti bá wa tú ọ̀nà náà fà á, torí pé àgbàrá òjò ti fẹ́ ba ọ̀nà náà jẹ́. Wọ́n ní kán bá wọn tún fá. Wọ́n kọ́kọ́ dúpẹ́, wọ́n wá ní kán tún bá wọn tún ó kú òkú nìbọn.
Nìbọn ro. Ẹ ṣeun ṣeun, ẹ̀yin ìjọba ìbílẹ̀ Ẹdẹ náà tí o àdúpẹ́ lọ́wọ́ yín.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ gbọ́n sókè, ẹ ti wà lórí Ojú Ẹlẹ́rìí. À ń gbọ́ yín. Tọ̀, ẹ gbìyànjú ẹ padà.
Hello.
Hello. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà o.
Yes ma.
Blessing ló ń sọ̀rọ̀ látòrí Òṣogbo.
Láti Òṣogbo, agbègbè wo nílùú Òṣogbo?
Sábò.
Sábó.
Kí ló ń ṣẹlẹ̀ ń Sábò?
Bẹ́ẹ̀ ẹ dákun, àníná láti bí oṣù 2.
Gbogbo Sábò ni àbí apá kan lára Sábò?
Gbogbo Sábò.
Ẹ kí náà ló ṣe?
Kí náà ló ṣe náà yín?
Ìgbésẹ̀ wo lẹ́yìn ti gbé?
Àti Kọ́lá wọlé gbogbo ẹ̀bẹ̀ yẹn. Àmọ́ nǹkan tó ní kó ṣe náà ṣàní fún fẹ́ change àwọn wáyà ẹ̀.
Ẹ̀yin ẹ ṣèwádìí yín kẹ́ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa.
Ẹ jẹ́ ká mọ̀ pé báyìí báyìí
báyìí báyìí ni kó tó di pé wá pè sórí afẹ́fẹ́.
Lórí WhatsApp, ẹni yẹn káàárọ̀, orúkọ mi ni Mohammed Abídèmí láti Ọláìyá Òṣogbo. Ẹ jọ̀wọ́, mo ń bi àjọ tó mójútó ojú ọ̀nà ìjọba, mo ń fi àsìkò yìí pe àkíyèsí wọn sí ojú ọ̀nà tó wà ní Fákúnlé ní opposite FCM Bank. Ojú ọ̀nà yìí ti ń ṣe ìjàmbá fún àwọn ọkọ̀ tó ń kọjá níbẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ yín.
Tọ́ àwọn aláṣẹ ó bá yín wá nǹkan ṣe sí ojú ọ̀nà tẹ́ sọ yìí. Ẹ jẹ́ ká gba ìpè míì.
Hello.
Hello. Hey, ó rí bété. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o. Ẹ kú òǹbí tẹ wà yẹn ká lè gbádùn ara wa dáadáa. Hello. Ẹ gbìyànjú ẹ padà, àwọn ò gbọ́ yín ni o.
Ẹ pè wá padà. Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò, ẹ bá gbóhùn sókè.
Ẹ ti wà lórí ètò.
Ọmọ ológo, mo kí yín o.
Ẹ káàárọ̀ o, ọ̀gbẹ́ni Táíwò Ayédáadé.
Bẹ́ẹ̀ ni, láti ìlú Ẹdẹ. Ẹ mo kọ́kọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn OYSK dẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ local government àti Ẹdẹ North local government. Mo pè níjẹjọ, mo complain nípa ọ̀nà ojú ọ̀nà Ẹdẹ sí Òṣogbo ní the side Ọ̀sìn láti Grace International School yẹn. In fact, ọjọ́ Wednesday mo kọjá ń bẹ̀, mo bá wọn láàárọ̀ ń bẹ̀, wọ́n ti ń Àárọ̀ aláàárọ̀ yìí wọ́n ti ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀. Ọlọ́run ṣeun.
Àfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn, ṣeun gan. Lábẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì tàbí máa ń sọ tẹ́lẹ̀ náà ni a tún fi àsìkò yìí rán gómìnà ọmọlúàbí nípínlẹ̀ ọmọlúàbí létí ọ̀nà wa tán ṣe ìlérí fún wa láti òkè gádà tí àkòdá gbọ̀n pé àwọn ò bá wa dà bí ọdún yìí tó parí, oṣù kẹwàá láwa yìí, ṣùgbọ́n òrùn tó kú lókè ó sì ta sọ gbẹ ó kílé lórí ọlọ́run tán lè ṣe. Wọ́n dàkún kan ṣàánú wa lẹ́dẹ̀ kí wọ́n bá wa da ọ̀nà wa látàkòdà bí òkè gádà gbọ̀n, àti ń retí wọn. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Àmín o.
Àmín, ẹ ṣé gan ni.
Lórí WhatsApp, ẹni ní hello olóòtú, orúkọ mi ní ọ̀gbẹ́ni Mustapha Ọláwálé láti Testing Ground nílùú Òṣogbo. Wọ́n ní nípa ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná Testing Ground ní Òkè Odò àti Kélébé, Kọ́lá Balógun, Sábó Adẹ́rìn, wọ́n ti ka gbogbo wáyà wa láti bí oṣù kan àbọ̀ ní ìrètí wípé wọ́n máa bá wa fìmíì sí àti lọ sí iléeṣẹ́ wọn, ṣùgbọ́n kò ṣiṣẹ́. Ẹ bá wa bí àjọ iléeṣẹ́ IBEDC láti ṣe iná wa lásìkò. Ọlọ́run yóò máa fún yín ṣe o.
Àmín.
Hello.
Hello. Ẹ káàárọ̀.
Orúkọ mi ní Blessing Julius látòṣogbo.
Ẹ bá wa gbóhùn sókè.
Orúkọ Blessing Julius látòṣogbo.
Ó mọ̀ tọjọ́ mẹ́ta kan.
Bẹ́ẹ̀ ni jàre bàbá. Ọlọ́run máa fún iṣẹ́ o.
Àmín o.
Gbọ́dọ̀ lẹ́dẹ̀ sẹ́yìn ìlà náà.
Àmín o.
Àmín.
Ẹ ti wà lókè, iléeṣẹ́ yìí ti wà lókè láíláí, kò ní wálẹ̀.
Àmín Jésù.
Àdúrà tó ló wà ní ṣe fún ẹnìyẹn ó bọ̀.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni, àdúrà làwọn fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, àdúrà ní gbà, agbára
Agbára kọ́. Ẹ jẹ́ ká tún gba ìpele yìí.
Hello.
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 Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Èmi ní fọlọ́run ṣe Ayọ̀dèjì náà mo tó.
Lẹ́tún pè padà. Tọ́.
Bẹ́ẹ̀
Ṣé wọ́n ti gbé katakata dé àgbéyè, wọ́n ti ń fá ọ̀nà yín ni?
Wọn ò bá ọ̀nà wa o.
Ah, ẹ sọ̀rọ̀ ń pa ọ̀nà láàárọ̀ yìí.
Wọn àmú ti kọ́kọ́ sọ mo ní nípa ọ̀nà wa. Ọ̀nà kókó àkọ́kọ́ tó wà nínú ìwé ìròyìn nílùú àgbè lọ́wọ́lọ́wọ́ báyìí náà. Èkejì tó wá dàbí rẹ̀. Ẹ dákun, ṣé ó wà lábẹ́ òfin pé kó ṣe pé bá a ti ń lo iná NEPA táwọn san owó, ó sì pé tí òpó bá dá, àwa láti máa take responsibility láti ra òpó? Ṣó wà níbàámu pẹ̀lú òfin? Àwọn ẹ mo fẹ́ ká bí kẹ́.
Bí gbogbo ẹ bá ṣẹnu re, a ó jẹ́ kẹ́ ẹ mọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.
Ó dà bẹ́ẹ̀. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Orúkọ tèmi ni Ismail láti fún Ọ̀ṣun.
Láti fún Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́ à ń gbọ́ yín o.
Ẹ dákun, àgbẹ̀ kan wà ní àdúgbò wa ní sáìdì bílé Ọláìdé, àgbẹ̀ kan dísọ̀bù àdúgbò ni.
Kí lẹ ló wà ń bẹ̀?
Àtìtàn.
Ààtàn.
Ẹ láàrin ìgboro ló wà, nkẹ́dà gbọ́ àdúgbò.
Àárín ìgboro kẹ̀.
Àárín ìgboro ló wà, súnmọ́ bíi láì.
Àwọn èèyàn wo ló máa ń dalẹ̀ síbẹ̀? Àwọn agbègbè wo ló súnmọ́ bẹ̀ jù?
Ilé ọlọ́dẹ sí Ọláìdé máa òkè odò báwọn.
Ilé ọlọ́dẹ sí ilé Ọláìdé títí tó fi dé òkè odò.
Bẹ́ẹ̀ni.
Ìgbésẹ̀ wo lẹ́yìn ará olùgbé agbègbè náà ti gbé?
A ti lọ sí council many times. Wọ́n ti kọ́ gbà fún kọ́ bá di nígbà wọn òtún wá mọ́, wọ́n tún síbẹ̀ padà náà nìyẹn.
Wọ́n tún bẹ̀rẹ̀ sí dalẹ̀ síbẹ̀ padà.
Bẹ́ẹ̀ni sà.
Tọ́ ẹ bẹ́ẹ̀ ṣe sọ yìí náà, a lérò pé àwọn tó ń wirú wà bàjẹ́ yìí wọn yóò dẹ́kun.
Ó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ tí Eléèkú díẹ̀ káàtó.
Tí borí ooru. Ó kù díẹ̀ káàtó.
Wọ́n ní Ní gbangba náà ń dalẹ̀ sí àtìtàn.
Káti ẹ̀ tún ro ti àsìkò tá a wà yìí tí oríṣiríṣi àrùn tó ń jà káàkiri.
Monkeypox gbogbo ẹ̀, ànírógun àjàkálẹ̀ àrùn ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kò wá tún yẹ kó já wa gan láàmú fọwọ́ ara wa mọ́ fa ẹ̀gbin tàbí àìsí ìmọ́tótó.
Àbí?
Ẹ má jẹ́ kó wà bẹ́ẹ̀, dákun.
Hello.
Tọ̀ ní orí WhatsApp, ẹni yìí ni ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún ìjọba kí wọ́n jọ̀wọ́ bá wa ṣe àtúnṣe sí ojú ọ̀nà tó lọ sí Èkó Àjàlá, bẹ̀rẹ̀ láti Sawmill títí dé Èkó Àjàlá jò láti Ìkìrun. Tọ̀ a lérò pé ìjọba ti gbọ́, àwọn aláṣẹ tí ọ̀rọ̀ kàn nígbọnnu iṣẹ́ òde ní ìpínlẹ̀ yìí, wọ́n ò bá yín gbé ìgbésẹ̀, a lérò bẹ́ẹ̀.
Àlérò á sì wà bẹ́ẹ̀ lóòótọ́.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú òǹdí rédíò yín.
A kú ètò, mo ti kú níbẹ̀.
Yes sir.
A kú ètò.
Ètò nìyẹn o.
Ọlọ́run máa fún yín sí o.
Àmín.
Orúkọ tèmi ni Núrẹ́ni Ayégbájẹ́ láti Ẹ̀dẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn fáyàfáyà ní ẹ̀kan. Irú rẹ̀ ti ṣẹlẹ̀ náà lẹ́dẹ̀ ní Old Bank. Pé ọkọ̀ fáyàfáyà tẹ̀dẹ̀ wọ́n ní olómìnú tiẹ̀ ló ti bàjẹ́. Ṣùgbọ́n ńgbà táwọn tòṣogbo ti dé, ilé ti jóná tán. Tó gbogbo àwọn ọmọdé wa ní pé aláìní làákàyè lẹ́ẹ̀kan, kí sí pé wọ́n ní làákàyè.
Wọ́n ní aláìní, wọ́n ní wọ́n ń ṣe ọmọlúwàbí.
Tí wọ́n ní wọ́n sọ ọmọlúwàbí, kì í ṣe pé wọ́n sọ ọmọlúwàbí. Ìgbónára pé ìgbà tí ilé jóná tán làwọn yẹn tó dé lára ta wọn. Àwa náà wá rọ̀ wọ́n pé kán jẹ̀jẹ̀ kán pa ìwọ̀n tó kù kó tó di pé àwọn ọkọ̀ yẹn dọ́gbọ́n sá lọ sí station káwọn ọlọ́pàá tó wá tẹ̀ kán tó wá pa ilé tó kù. Tó ẹ bá ìjọba náà láàárọ̀ tí wọ́n bá ṣètò ọkọ̀ àti kó mímọ̀ wà ní ọkọ̀ nílùú kọ̀ọ̀kan. Gbogbo ilé tó ń jóná pátá tí wọ́n bá tètè rí omi pa kò ní máa dé lẹ́wù tó lé kó tó di pé iná yẹn jó tán.
Tọ́ ẹ ṣé o.
So ìkejì tí mo fi káfí tó létí ní síríìtì tó wọ agboolé pẹ́rẹ́, bíríìjì kan wà ńbẹ̀. Gọ́tà lásán tí wọ́n mọ ń lówó, omi yẹn tí wàá ń gbẹ́ títí títí tó kódà tó bá yá kò ní gba mọ́tò mọ́. Kankan tó búlọ́ọ̀kù sẹ́gbẹ̀ẹ́ yẹn kan filẹ̀ padà á bẹ́tà kó tó di pé ìnáwó rẹ̀ ó tún pọ̀ ju bó ṣe yẹ lọ. Ó ti pẹ́ tó ti wà ńbẹ̀.
Ibo lomi yẹn ti ń ṣàn wá? Ibo ló ti ń wá?
Àti gbogbo ló ti ń wá.
Odò ńlá kan ní bíríìjì kọjá lórí ẹ̀ lágboolé pẹ́rẹ́. Tó ìjọba àbílẹ̀ àríwá Ẹdẹ náà wọ́n ti mọ bẹ̀bẹ̀ yẹn. Bíríìjì kan tó wà lágboolé pẹ́rẹ́ nìyẹn. Ó dẹ̀ ti gbẹ́ títí bọ̀ díẹ̀. Tán bá dẹ̀ mọ búlọ̀kù yẹn tán fi ilẹ̀ padà kò ní kan bíríìjì ọjà kò sí tó mú bíríìjì tó wà ńbẹ̀.
Tọ́ ẹ ṣe gan ni.
Búlọ̀kù lásán ló wó tó di pé ó ń fọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ tó ti fẹ́ ba títì yẹn jẹ́.
Ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ, ẹ ṣe gan ni.
Àríwá Ẹdẹ. Ẹ sísà.
Tọ́ ẹ̀yin aláṣẹ ìjọba ìbílẹ̀ Ẹdẹ North, wọ́n ní agboolé pẹ́rẹ́, wọ́n ní afárá kan wà ń bẹ̀ tó ń fẹ́ àmójútó.
Ló ti di pàkúté
Ẹ dákun, àfọlọ́ǹbẹ̀yìn, ẹ bá wa gbé ikọ̀ yín dìde kán lọ ṣèwádìí, lẹ́yìn ìwádìí kán dẹ̀ mójútó ọ̀rọ̀ náà.
Ẹnìkan náà fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí bí èèyàn wa, wọ́n ní Yẹmí Nature, wọ́n ní ẹ kú iṣẹ́ omi ò sọ wípé àwọn tí wọ́n ń lé àwọn panápaná padà wọ́n ṣe dáadáa o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé nǹkan ti máa ń bàjẹ́ kọjá ààlà káwọn panápaná yìí tó dé. Wọ́n wá ní aró àwọn òṣìṣẹ́ panápaná kí wọ́n máa tètè ṣùgbà ibi tí ìjàmbá náà bá ti ń ṣẹlẹ̀. Ẹrù àti ayé wa kò ní jóná o.
Àmín, àmín ẹ̀ pọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ lórúkọ Olúwa o.
Àmín.
Orúkọ mi ni David, mò ń pè láti Ìpẹ́tùmọ́dù.
Nǹkan tí mo sọ níjẹjọ náà ni mo tún fẹ́ padà sọ lénìí nípa ọ̀rọ̀ báǹkì or no bank. Ní orígbó méjèèje a ní bank, ó dẹ̀ ń jẹ́ nǹkan tó ń kọ wá lóminú gan, tó jẹ́ ẹ̀dùn ọkàn wa. So a rọ àwọn tó bá wà ní ìgbọ́nu yẹn kán jọ̀ọ́ kán ràn wá lọ́wọ́ lé lórí. Kì í ṣe ìgbà tí a bá tó dé Ifẹ̀ àbí pé bóyá a lọ sọ́dẹ Òmu là tó máa gba owó àbí pé a tó lè fowó pamọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. A kàn ń fi àkókò irọ́ wọn ni kán jọ̀ọ́ kán ṣàánú wa lérí yẹn. Ìyẹn náà bẹ́ẹ̀. Eléyìí tí mo tún fẹ́ fi kún ni pé nípa ọ̀rọ̀ transformer tó bá wa gbé wá, wọ́n ti distribute àwọn transformers yẹn síbi tó yẹ kó wà lóòótọ́, bọ̀ wọn ò tí ì bá wa gbéná lé lórí. Ó dẹ̀ ń jẹ́ kí iná wa kò jẹ́ kí iná wa ó kó ṣe bó ṣe yẹ kó ṣe. At least ládùúgbò tèmi ń gbé báyìí, iná yẹn ò dáa látàrí wípé ẹrù tó wà lórí transformer tá a wà, ẹrù yẹn ti pọ̀ jù. Ìgbà míì iná yẹn kàn ṣàdédé máa drop ní tí iná dẹ̀ máa wà ní other places. So a kàn ń rọ̀ wọ́n ní kán jọ̀ torí Ọlọ́run kán bá wa ṣe ohun tó yẹ kó kán ṣe lórí transformer tán bá wa gbé wá yẹn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ìkẹta tí mo fẹ́ sọ ni wípé ọ̀nà kan wà ní ẹ̀yìn Central Mosque wa ní Ìpẹ̀tùmọdù. Ọ̀nà yẹn bíríìjì kékeré kan wà ńbẹ̀. So bíríìjì yẹn ti lu láàárín tó jẹ́ wípé téèyàn bá ń drive mọ́tò lọ lálẹ́ tó bá lọ ṣàdédé kó sínú ẹ̀, wàhálà wọn àti ẹ̀ kì í wọn à lè ná búrẹ́dì mẹ́yẹn, ẹni yẹn máa kò sí nǹkan tán lè ṣe sí. So a jọ á rọ àwọn ìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ kán jọ torí Ọlọ́run kán bá wa wá nǹkan ṣe sí títì yẹn gba ẹ̀gbẹ́ Central Mosque lọ. So bí mo ṣe ń sọ yẹn ó ti máa yé wọn bẹ́ẹ̀ yẹn. So bridge yẹn ó lu láàárín tó jẹ́ pé tí ọ̀kadà bá kó sí á gba ọ̀kadà yẹn tán pátápátá. So ẹ jọ̀ọ́ a rọ̀ wọ́n kán bá wá nǹkan ṣe sí bridge yẹn kó tó di pé yóò lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni o láti Ìpẹ̀tùmọdù.
Ká sáré ka àtẹ̀jíṣẹ́ ìka tó sẹ́mi mu lórí ètò. Ẹni ní ẹ káàárọ̀ olóòtú, Ọlámípọ̀sí ní orúkọ àwọn láti ìlú Òṣogbo. Wọ́n ní nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń pera wọn ní SARS, wọ́n náà ti ń tàbùkù àwọn èèyàn jù nílùú Òṣogbo àtàwọn agbègbè tó yí ká. Wọ́n ní pàápàá jùlọ láyìíká báǹkì, wọ́n ní níṣe ni wọ́n máa ń fúnrò àwọn ọ̀dọ́. Wọ́n ní tán máa máa gbowó gọbọi lọ́wọ́ wọn. Wọ́n náà sì máa ń pe gbogbo wọn ní yahoo yahoo. Wọ́n nílé gan, wọ́n náwọn gangan lójú ẹlẹ́rìí tó ṣẹlẹ̀ sí ní ọjọ́ Friday tó kọjá ní Ògo Olúwa. Wọ́n náwọn òṣìṣẹ́ ọlọ́pàá SARS wọ́n dá wọn dúró, wọ́n sì gbowó lọ́wọ́
Wọ́n sì ń pe àwọn ní yahoo boy. Tọ́, ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó, à ń bọ̀.
Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ẹ fojú rẹ̀ gbà wọlé. Ọ̀rọ̀ tó ń lọ sẹ́, ẹ bá wa kíyèsí dandan ni.
Dààmú nìyẹn.
Má gbé kúrò níbẹ̀, ìkànnì Rave 91.7 FM.
Ọ̀rọ̀ tó ń lọ sẹ́, ẹ bá wa kíyèsí. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, kẹ́ fojú ra gbà wọlé o. Bó ti ṣe lọ, kẹ́ bá wa kíyèsí dandan ni. Torí ra gba kí wa lọ́jà. Oríra mọ́ tuntun wá. Tó tó ṣe bí ròwe o, ẹ̀yin àgbà o, kẹ́ dáríjì ni. Bí Sànníradé bá ń kọrin, wọ́n ní òbí ló ń bá wí. Bí òbí bá ń kọrin tiẹ̀ o, wọ́n ní Sànní ló ń bá wí. Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ játi játi o, àwa ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ìgbésàn ní kí á ti tẹ́, ìyẹn ti tẹ́.
Erin tóbi nígbó, ẹfọ̀n gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ lọ́dàn, ṣùgbọ́n bó ṣe tóbi tó, kìnìún olólà jùlọ bá gbogbo wọn. Rave 91.7 FM, àwa lọ́ba.
Bẹ́ẹ̀ náà ni a ti kalẹ̀ padà sí orí ètò yín, ètò àtàpè ní Ojú Ẹlẹ́rìí, níbi tá a ti ń fọ̀yìn aráàlú láǹfààní láti máa sọ àwọn kùdìẹ̀kudiẹ tó wà láàrin agbègbè, láàrin àdúgbò, láàrin ìlú ibi tẹ́ ẹ wà, láti fi máa tó àwọn aláṣẹ létí ohun tó bá kùdìẹ̀ káàtó, bóyá ojú ọ̀nà agbègbè tí kòtò ìdáminú yín kùdìẹ̀ káàtó, bóyá àwọn tó ń hùwà ẹ̀gbin ládùúgbò, bóyá àwọn ọmọ ìpáǹlẹ̀ tí ò jẹ́ kẹ́ rójú mi, àbí ohun kan àbó míì tó ń yọ yín lẹ́nu láàrin agbègbè tẹ́ ẹ wà. Orí ètò yìí náà lẹ ti láǹfààní láti sọ ọ́. Ojú òpó tá à ń lò.
Gẹ́gẹ́ bá a ṣe sọ̀rọ̀ àwọn SARS lẹ́ẹ̀kan, Adéyẹmí, ẹnì náà tún kí ọ̀ràn yìí lẹ́yìn. Wọ́n ní wàhálà àwọn ọlọ́pàá SARS ti pọ̀ jù, wọ́n náà tàbùkù àwọn gan, àwọn gan alára wọn náà wọ́n jẹ́lẹ́rìí. Wọ́n ní kájọ ká bá wọn ké sí kọmíṣánná fọ́rọ̀ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Táíwò. Àwọn náà fi eléyìí ṣọwọ́. Nọ́mbà tẹ máa pè sí lórí ètò mẹ́yìn náà bá fẹ́ pe àkíyèsí àwọn aláṣẹ tọ́rọ̀ kàn sóhun tẹ́ fojú láì fi wò ó náà ní 07031759177 àti 09024273808. Bákan náà lẹ lè pè sójú òpó 09056487177.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, ibo lẹ ti ń pè wá o?
Ẹni Ọlọ́run mọ̀ mi o láti Arátùmí.
Arátùmí.
Bẹ́ẹ̀ ni, Arátùmí ọ̀mù Kélébé.
Ní Kélébé.
Bẹ́ẹ̀ ni, ní Ọlọ́run dá mi.
Tọ́, à ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa rọ àwọn ìjọba wa. Lásún, Ọ̀nàrẹ́bù Lásún, Ọ̀nàrẹ́bù Adéyẹyè, gbogbo wọn ló bì lọ́sọ̀ Ọlọ́run dá yẹn. Ọ̀nàrẹ́bù Wàsíù, gbogbo wọn ló bì lọ́sọ̀ Ọlọ́run dá yẹn. Ojú ọ̀nà wa àlọ́nà, odò wà níbẹ̀, bíríìjì wà ní bíríìjì nínú odò yẹn, tó bá ti lè kún, ó lè ń jà wá ń bẹ̀. Tá bá ti páàkì mọ́tò síbẹ̀, tá bá ti páàkì máṣíìnì síbẹ̀, àwọn kan máa bọ́ síbẹ̀, wọ́n á yọ bátìrì lọ. Àwa gan èèyàn gan à lè ríbi wọlé tódò bá ti rọ̀, a ní láti padà sí gbòòrò ni. A níná ọdún 10 rèé tí Alátùmí ti wà ń bẹ̀ yẹn, a níná. A bẹ̀bẹ̀, a sáré ká, a dáwó, a bẹ̀ wọ́n sí iná, a níná. A ti da wáyà
Ìgbésẹ̀ wo lẹ gbé kẹ́yìn?
Ṣé transformer ló bàjẹ́ ni àbí kí ni nǹkan tó ṣe náà yín gan pàtó?
A ní transformer, a lóná rí.
Lágbègbè Arátùmí.
Alátùmí kélébé.
Àlóná rí rárá láti bí ọdún 10. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn tí mo ti dárúkọ yìí àti ọ̀nàrẹ́bù olómi kókó.
Ó dà.
Ẹ jọ.
Tọ́, ẹ̀yin aláṣẹ ìjọba tí ọ̀rọ̀ kàn láti agbègbè Arátùmí Ọ̀mù, wọ́n ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ọlọ́rundá ló wà.
Ó dà. Wọn náà ti ń lọ ọdún 10.
Ọdún 10.
Ah, hey.
Wọ́n sọ̀rọ̀ ojú ọ̀nà, wọ́n sọ̀rọ̀ afárá, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ iná ọba, kò sí nǹkan tí wọ́n mẹ́nu bà tán.
Bẹ́ẹ̀ ni.
Àfẹ́rọ̀ yín o, ẹ̀yin aláṣẹ tẹ́ wà nígbọnù yìí, Ẹ jẹ́ kán jèrè jẹ ìṣèjọba.
Káwọn náà jèrè jẹ ìṣèjọba tiwa.
Tí ìbá ṣe gbogbo ẹ̀rọ lè ṣe lẹ́ẹ̀kan, ẹ ṣáà mú lára nǹkan tó ń dùn wọ́n ìkẹ́ bá wọn mú gbọ́.
Ọ̀kọ̀ọ̀kan láyọ̀ sẹ̀lẹ́kù.
Àbí.
Lórí WhatsApp, ẹni ní àwọn ọlọ́pàá wọ́n dẹ́gbọ́n mi dúró lórí ọ̀kadà lẹ́gbẹ̀ẹ́ ilé oògùn yẹn, fámásì kan ní Ayétòrò. Ọ̀kadà wọn ń lọ lórí eré, wọ́n sì fa aṣọ ẹ̀gbọ́n mi lórí ọ̀kadà, wọ́n fọ́ létí ọ̀tún, wọ́n tún fọ́ létí òsì, wọ́n ní ọmọ yahoo ni, ṣùgbọ́n photographer ní iṣẹ́ ọwọ́ rẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fún wọ́n ní wọ́n dá àwọn ọ̀dọ́ dúró, àbí? Ah, wọ́n ṣe kọ́ Wọ́n náà ṣà ń ṣáàṣì àpò wa pé ọmọ yahoo ni wá, bóyá wọ́n dá àwọn náà dúró, wọ́n náà ṣáàṣì àwọn pé ọmọ yahoo làwọn.
Bá ṣe kọ́ kò fẹ́ yéèyàn dáadáa. Àwa náà á tún máa rọ àwọn èèyàn wa, èèyàn aráàlú, ìṣọwọ́múra wa ó wà lára nǹkan táwọn ọlọ́pàá ìmọ̀ ń wò. Nígbà tí irun ẹlòmíì tó kún gẹ̀lẹ̀ tì lórí tó jẹ́ pé tó bá rí gan
Bó bá tiẹ̀ kún nìkan ni wọ́n bá lọ ń kókó sí gbogbo ẹ̀ lọ jáínjáín.
Ẹlòmíì ó sì gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí pátápátá.
Sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí.
Báwo ni wọ́n ṣe wá ní náwó gan yín o? Kí wá ṣe ẹlòmíì ìbàjẹ́ yàn tí ò ní wà burúkú lọ́wọ́, tó bá ti múra tí ó lọ́nà tí ò jẹ́ tọmọlúàbí, ó ṣeéṣe kójú òun rí nǹkan tí ò tọ́.
A sọ pé gbogbo ìgbà náà pé àwọn ọlọ́pàá yìí náà, gbogbo ìgbà ni àwọn èèyàn múra nímúra tí kì í ṣe tọmọlúàbí. Àwọn ọlọ́pàá kan náà, àwọn kàndánù rẹ̀ wà ńbẹ̀.
Nínú rẹ̀ sì wà.
Ó múra dáadáa, ó múra bá ti rí pọ̀dọ̀ ni ọba yìí, bó o sì gbé báàgì dání.
Báàgì àgbékọ́yìn lọ́ba tán.
Ṣe laptop ni ẹ jẹ́ àwò bàbá kíní ẹ̀dà receipt ẹ̀dà, eléyìí kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó. Tá a bá fẹ́ ṣiṣẹ́ wa, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìfọmọnìyàn ṣe.
Ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ dákun. Hello.
Hello, ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Orúkọ tèmi ni Àdìgún Rafiu láti Gbàmí lọ́sọ̀gbọ̀. Ẹ jọ̀ọ́, àkíyèsí ọ̀nà wa ní láti Sáfá, ọ̀nà yẹn ó ní ó wà ní campus area, ọ̀nà yẹn lọ dé ọ̀nà Kókà. Ọ̀nà yẹn burú jáì débi wípé ní gbogbo ìgbà náà la máa ń sọ lójú ẹlẹ́rìí, àti máa ń sọ ní gbogbo ìgbà tẹ́lẹ̀. Ọ̀nà yẹn bàjẹ́ débi wípé ọ̀nà yẹn ò tiẹ̀ sí rìn mọ́ rárá rárá báyìí, kí ojúmọ́ ni accident ń ṣẹlẹ̀ lójú ọ̀nà ń bẹ̀ yẹn. Níjẹta ẹ̀rọ ọ̀kadà àti àwọn tó kó àwọn ọmọ tí wọ́n ń lọ sílé pẹ̀lú àwọn ọ̀kadà pẹ̀lú gbogbo wọn pẹ̀lú mọ́tò, bẹ́ẹ̀ ni accident ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Adúpẹ́ tọ́lọ́run ti kó mú ẹ̀mí lọ. A rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n bá a rí sí àdúgbò yẹn, nítorí wípé àdúgbò níbi tí campus tí wọ́n ọ̀nà ojú ọ̀nà yẹn wà gan, ibẹ̀ ni níbi ẹni ọ̀nà main campus gangan tẹ́lẹ̀, but nígbà wọ́n ti lọ gbé ọ̀nà yẹn, wọ́n ti gbé lọ síwájú ibi táfà federal secretariat yẹn, ṣùgbọ́n ọ̀nà yẹn wọn ò tiẹ̀ wá rí sí mọ́ra, ọ̀nà yẹn ti wá bàjẹ́ débi pé kò tiẹ̀ sí rìn mọ́ rárá báyìí. A rọ̀ wọn kán dákun torí tọlọ́run kí wọ́n bá rí sí ojú ọ̀nà yẹn, ó ti bá àdìgbò, ó ti wọ́ọ̀sì gan o. So ẹ ṣe ẹ kú ètò.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀kejì tó ṣe bẹ́ẹ̀ ni wípé nípa ọ̀rọ̀ iná tí àwọn èèyàn ń pè sí yẹn, iná yẹn náà ló dé gbogbo agbègbè tá ní sí ìfìwàsáyé ìlúdùn gbogbo area yẹn. Láti nǹkan bí ọjọ́ kẹta léyà ni iná yẹn ti bàjẹ́ tí àwọn NEPA yẹn tí wọn ò lè rí nǹkan kan fi sí. A rọ̀ wọ́n ní ìtọ́jú ayé wípé gbogbo ohun tí bí wáyà bàjẹ́ ni bí nǹkan kan ṣe ni àwọn ará àdúgbò náà ni máa ń tún ṣe. Lórí nǹkan tí wọ́n ń gbọ́ owó sí láwàá ìgbà yẹn, wọ́n àti ẹ̀wá ṣègbésẹ̀ kankan lé lórí tẹ́lẹ̀ jẹ́ pé wọ́n ti fi pa ọ̀pọ̀lọpọ̀ tíṣẹ́ wọ́n jẹ mọ́ iṣẹ́ iná ṣíṣe tó pa lára. Ẹ dákun, ẹ bá bí ẹ̀rọ torí Ọlọ́run, ẹ bá rọ̀ wọ́n o.
Yes, sir.
Tọ́ ẹ ṣé gan ni o.
Lórí WhatsApp, ẹni ní hello, hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sórí ètò Ojú Ẹlẹ́rìí.
Ẹ padà pè wá tẹ́ bá ti kúrò ní rédíò yín.
Lórí WhatsApp, ẹni ní hello Ojú Ẹlẹ́rìí, ẹ káàárọ̀. Orúkọ mi ní Ọpẹ́yẹmí láti Òṣogbo ní Ring Road. Ẹ jọ̀wọ́, ọ̀nà Ring Road ní oríta mẹ́rin lọ sí Òkè Onítì, ó nílò yellow fever tí ó mọ̀ control ọkọ̀ ní oríta yìí nítorí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó ti pọ̀ jù ń bẹ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Ẹ̀yìn dààmú láéláé.
Àmín o.
Ayé ò ní jaya láyà o.
Àmín o.
Ọkọ tínú sì ní dọkọ lọkọ.
Àmín o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, lérí ọ̀rọ̀ iná láti orúkọ tèmi ni Alhaji Ọpẹ́yẹmí Àsìká láti Olúọdẹ.
Ẹ dákun ẹjọ́ lórí ọ̀rọ̀ nẹ́ta máa ń sọ náà mọ̀ ní láti oṣù 2 mọ̀ ni. Iná yẹn ló dé Sábó, ló dé Fìwàsáyé, ló dé Ugbẹ̀. Iná yẹn, ẹ dákun ẹjọ́, abẹ́ ọ̀gbẹ́ni gómìnà Alọ́sùn, kọ́ńdà gómìnà mẹ̀kúnnù, kán ṣàánú wáyé lórí tágbára àwọn nẹ́pọ̀ ọ̀bà ká, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná tágbára wọn ọ̀bà ká, kán dákun kan jọ kán ràn án lọ́wọ́, kán dákun kan jọ kán ṣàánú wa. Gbogbo àwọn táwọn ti fi ọwọ́ ní ìsìn báyìí, ọlọ́mọdé káyọ̀ ọ̀dà aláya báyìí, dákun ẹjọ́, abẹ̀bẹ̀ lórí ètò yìí, abẹ̀bẹ̀ lágbára Ọlọ́run ẹ̀ ní ṣíṣe.
Àmín.
Ẹ̀ ní bàṣẹ àmúgàrí lágbára Ọlọ́run.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní dáàmú lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ dákun ẹ̀tọ́, ẹ bá ara wọ ẹ̀bẹ̀ sí wọn tágbára nẹ́pọ̀ ọ̀bà ká ìjọ ìpínlẹ̀ Ọ̀ṣun kán dákun kan jọ kán bá wà nǹkan ti fi ebi tí ń pa àwọn èèyàn o.
Kí lorúkọ agbègbè yẹn lẹ́ẹ̀kan sí?
Agbègbè lẹ́ẹ̀kan sí.
Láti Olúọdẹ, Sáàbò, Fìwàsáyé, ìlú dùn, gbogbo ẹ̀ báyẹn, àní láti bá bí oṣù 2 báyìí.
Oṣù 2.
Kán dákun kan jọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní wáyà ni wọ́n fẹ́ ṣe, wáyà yẹn dẹ̀ wọ́n lè ti ka tọ́yẹ pé àjọ òjìdè wọn ò pa bá dámì padà síbẹ̀. Kán dákun kan jọ kan ṣàánú wa, ẹ kú ètò.
Ẹ ṣe gan ni o, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúrà yìí tiẹ̀ pọ̀.
Àdúrà yẹn pọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iléeṣẹ́ IBEDC, ẹ bá wọn gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Lórí WhatsApp, ẹni ní ẹ káàárọ̀, orúkọ mi ní Adéwọlé Adégòkè láti Ọ̀tàn Ilé. Ọ̀nà tó lọ láti Ọ̀tàn Ilé sí Ìpẹ̀tù Ilé kò dára rárá o. Ẹ bá wa rọ ìjọba láti bá wa fá ọ̀nà yẹn. Ọ̀nà yìí wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún. Wọ́n ní ìkejì, wọ́n ní cable iná ti Ọ̀tàn Ilé wọ́n ti jí lọ. Wọ́n ní cable yìí ló sì ń supply iná tó pọ̀ jù fún ìlú Ọ̀tàn Ilé. Ẹ bá wa rọ àwọn iléeṣẹ́ IBEDC láti bá wa ṣe àtúnṣe sí. Ẹ ṣé púpọ̀. Ó dájú pé àwọn tọ́rọ̀ kan náà, àwọn náà
Tọ ọ̀rọ̀ cable, ó ṣe cable kò ṣe cable yìí ti ń de gbọmọgbọmọ jù báyìí o.
Àwọn wo gan-an ló ń jí cable lọ?
Náà ló ń jí cable yìí. Ṣé mi oníṣẹ́ ìròyìn ní gbàdí cable lọ báyìí?
Àbí àbẹ́mi màá gbàdí cable lọ.
Tọ̀.
Hello.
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 Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ mi ni Jìnnà Tales láti Ẹdẹ.
Láti Ẹdẹ.
Bẹ́ẹ̀ ni.
Agbègbè wo lẹ́dẹ̀?
Ní agbègbè Ìtẹ̀síwájú community.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ní odò ẹja. Mo rí i pé ẹ ti rọ́ ka àtẹ̀ránṣẹ́ tí mo send sórí WhatsApp. So mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Rí FM. Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín o.
Bọ̀ nǹkan kan wá wù tó fẹ́ kí ẹ bá fi kún ètò yẹn. Ẹ rí i pé tí àwọn èèyàn wa tí wọ́n bá pè fún ojú ọ̀nà, wọ́n á pè fún ọ̀rọ̀ náà. Mo ẹ lọ.
À ń gbọ́ yín.
Mo wá rọ iléeṣẹ́ eré ìtọ́ máa lè bá a gbìyànjú láti gbé àwọn ọ̀gá IBTC àbí kí náà pé wọ́n bí
IBEDC.
A ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn pàrọ̀ kọ́ bí ìpín yẹn pààrọ̀ tó ń jà tẹ̀ mú kọ́ wọn mọ́. Transformer kan wà ní CAC Grammar School ní ìlú Ẹdẹ. Òun ló tẹ́ gbé fún wa láti bí ọdún 2 sẹ́yìn. So àmọ́ bóyá wọ́n ní Hussein ló gbé fún wa àbí olóògbé Adétúnjì Adélékè. Bọ̀ kí olóògbé Adétúnjì Adélékè tó kú yẹn ti bá rọ̀ òun cable àtàwọn wáyà rẹ̀ bọ̀ wọn ò gbé láyé láti gbà. Community ti ṣe ipá lórí rẹ̀ láti lè pa lọ sí bá òde alọ sí gbogbo tí wọ́n ti ń pe ààrẹ ẹ̀ka wọn ní òkè jádà, wọn ò rí ṣe pàtó fún wa. Bọ̀lá àjọ tí wọ́n rán cable síbẹ̀ tó gbé Aláàjì Isiaka Adétúnjì Adélékè rán cable síbẹ̀. So wọ́n ti atúgbọ̀dẹ síbẹ̀ bọ̀ àṣeyìnbáàrè bọ̀ gbogbo cable transformer náà ti jí tu lọ. So ẹgbẹ́ mi wá rọ ilé ẹgbẹ́ ni pé bá tẹ bá bá pé àwọn olórí àjọ àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná àbíṣẹ́ náà yá pé wọ́n. Tó bá bá gbé wọn, á lè béèrè ojúṣe wọn, iṣẹ́ wọn gan. Ṣùgbọ́n kò sígbà tá a lọ síbẹ̀, wọ́n ní tiwọn ni pé káwọn ta ní káwọn gbó wọlé. Bọ̀ àtúnṣe náà wọ́n ò ní ọ̀kà wọn. So wọ́n sì wá ń jẹ tí ń bara lọ́kàn jẹ́ jù. So bá rí i pé táàbù máa kọlu àwọn bá ti mọṣẹ́ tó ṣe gan pàtó, á lè mọ̀ pé ẹ̀tọ́ yìí ìjọba ló ní, ẹ̀tọ́ yìí iléeṣẹ́ wọn ló ní. Sọ̀rọ̀ tí wọ́n sọ fún wa náà ni pé àwọn káwọn bá gbé wọn tiwọn. Sọ̀rọ̀ àwọn ẹ̀wọ̀n abẹ́rẹ́ tó gbogbo cable rẹ̀ ló ti tú àlọ́ báyìí ní ìsìn yìí lọ́dẹ̀ sí sọ. Ó bá àríwá fún oṣù.
Ẹ kú àkíyèsí.
Ọlọ́run jẹ́ kí ó bàjẹ́ o.
Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. A ní lè gba ìpè mọ́ lórí ètò ní ọjọ́ tòní.
Já sáré ka àtẹ̀jíṣẹ́ ìsíta. Ẹni ní orúkọ àwọn ní Tajudeen láti Ayékalẹ̀ Zone 6. Wọ́n ní ó ní wáyà náà kan ilé tán pé ní yellow face. Wọ́n ní kò sí nọ́mbẹ̀ látọjọ́ Thursday. Wọ́n ní títí àkókò yìí, wọ́n wá ń ké sí àwọn tí wọ́n wà nígbọnú ọ̀rọ̀ wáyà ẹ̀ láti wá bá wọn ṣe àtúnṣe sí. Wọ́n wá náà wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wọn sílẹ̀ nítorí àwọn mọ̀ pé wọ́n máa bá wọn ṣe. Wọ́n ní chairman of Zone 6, wọ́n ní Àdìgún.
Tọ́ ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí lọ́jọ́ tòní. Ìpínlẹ̀ Ọ̀ṣun yóò máa tẹ̀síwájú, orílẹ̀-èdè Nàìjíríà ò ní padà sẹ́yìn. Ètò Ojú Ẹlẹ́rìí náà láìṣẹ̀ parí tán yìí.
Níkànnì Rave 91.7 FM tó wà lágùnbẹ́lẹ́wò ní ìlú Òṣogbo. Orí ètò yìí láti fún yín lọ́pọ̀lọpọ̀ àǹfààní láti pe àkíyèsí àwọn aláṣẹ sí kùdìẹ̀kudiẹ tó wà láàrin ìlú. A tún máa tẹ̀síwájú ní ọjọ́ ajé ọ̀sẹ̀ tó ń bọ̀, bẹ̀rẹ̀ ní aago 11 ìyálẹ̀ta níkànnì Rave 91.7 FM. Orúkọ tèmi náà ni Adéyẹmí Ọlábọ̀dé. Ẹ máa yáṣẹ́ o.
Olúbùkọ́lá Ọmọbìnrin owó lórúkọ tí mò ń jẹ́. Gbogbo wa lára jẹjẹun lónìí láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Ìgbà láti dé, bàbá gbọ́n mi gbọ́n mi o. Ìkòkò ńlá ti dé, bàbá gbẹdúgbẹdú lóde. Kòkò ńlá ti dé, bàbá gbẹdúgbẹdú lóde. Dídùn ológùrò àwa kò jọ tẹyẹkẹyẹ lóko. Ìròyìn tó jálé jákò, ọ̀gá ni wá lórí afẹ́fẹ́. Ìpolówó ọjà tó gbámúṣé, àkìbá yínmíyínmí lù mí. Ìròyìn ní yàjóyàjó, ọ̀dọ̀ wa sálẹ̀ tí máa gbọ́. Rave 91.7 FM Òṣogbo la wà o. Ẹ bá wa dòwò pọ̀ kájẹ́ bùgbà yín jẹ́. Ajé àbùgbà yín jẹ́. Ẹ bá wa dòwò pọ̀ kájẹ́ bùgbà yín jẹ́. Èmi Sami Melody, mo fọwọ́ wọn sọ̀yà. Ẹ bá wa dòwò pọ̀ kájẹ́ bùgbà yín jẹ́. Ajé àbùgbà yín jẹ́. Ẹ bá wa dòwò pọ̀ kájẹ́ bùgbà yín jẹ́.
Ẹ̀hẹ́n, tá a bá ṣiṣẹ́ lọ látàárọ̀ tó bá dọ̀wọ́ alẹ́, ó tọ́ kéèyàn ó sinmi kó ṣe fàájì. Fàájì yìí ò wá tì pé láì jẹ́ pé gbọ́ ètò tó kún fún ìdánilárayá aláìlẹ́gbẹ́ àtàwọn ẹ̀kọ́ tó pinmirin. Ṣé ti ìpele ìjẹ́ tí mọ̀ ní ká sọ ni àbí kí la rí gbọ́? Ó yá, ẹ ṣílẹ̀kùn ká wo àgbàlá fàájì. Tó bá di agogo 7 alẹ́ ní gbogbo ọjọ́ ajé ní kẹ́ ẹ máa darapọ̀ mọ́ Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic fúnra ẹ̀ lórí ìkànnì yìí, Rave 91.7 FM Òṣogbo. Màmá, bàbá, brother, sister, ẹ jẹ́ kí fàájì máa sàn lágbàlá fàájì. Adéyẹmí, àwa ti ń retí ẹ.
Nínú ìjọba tiwantiwa, ará ìlú gangan ló ní agbára. Ọwọ́ aráàlú gangan lè kú dá wà. Olóṣèlú ń fẹ́ agbára láti ṣe ìjọba lórí àwọn ará ìlú. Iṣẹ́ tiwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ rédíò tó ń ṣe àgbékalẹ̀ òdodo àti òkodoro ọ̀rọ̀ ní láti mú ojú ajé kan onísọ̀ kí ẹni tó fẹ́ agbára kó fi ojú ba àwọn tó ní agbára lọ́wọ́. Èyí gangan ló bí ètò ọ̀rọ̀ òṣèlú lórí Rave 91.7 FM ní gbogbo ọjọ́ ajé Monday. Lórí ètò ọ̀rọ̀ òṣèlú, gbogbo olóṣèlú pátápátá nínú èyíkéyìí ẹgbẹ́ ni yóò mọ ní àǹfààní láti kópa lórí ètò. Ẹ̀yin aráàlú tẹ́ ẹ sì ní agbára àti yan olùdarí lọ́wọ́ yóò sì mọ láǹfààní láti gbọ́ èròǹgbà àwọn olóṣèlú fún ìlú yín. Nínú àgbékalẹ̀ ètò yìí, kedere ni yóò máa hàn sí ẹ̀yin ará ìlú irú ẹni tí àwọn olóṣèlú yìí jẹ́, bóyá ọ̀jẹ̀lú ni wọ́n ni tàbí olóṣèlú tó ní ìfẹ́ yín lọ́kàn. Lórí ètò ọ̀rọ̀ òṣèlú ní gbogbo ọjọ́ ajé ní dédé aago 12 kọjá ìṣẹ́jú 15 sí aago 1 ọ̀sán pẹ̀lú atọ́kùn ètò Adédayọ̀ Ọ̀dẹ́rínú. Ẹ̀yin ará ìlú ó mọ láǹfààní láti ṣàkóso ìbéèrè sí àwọn olóṣèlú yín, tẹ́sí mọ́ lè pinnu bóyá wọ́n yẹ lẹ́ni tá a fún lágbára láti darí wa. Ẹ ti mọ̀ pé àròkanlẹ̀ ní aṣọ ayaba, àwa kanlẹ̀ báyìí sì ní ti yàrá. Bá a ti mọ túṣu dé sàlẹ̀ kòkò ní iléeṣẹ́ Rave 91.7 FM. Bẹ́ẹ̀ ni a mọ̀ yànnàná gbogbo ọ̀rọ̀ òṣèlú lórí ètò ọ̀rọ̀ òṣèlú. Ẹ má jẹ́ wọ́n ròyìn ẹ̀ fún yín.
Ìtarùkù aṣàwò ìtarùkù, ìtarùkù aṣàwò ìtarùkù, ìtarùkù tatata ló dífá fún ìgbà tí ń ṣàwòròde Ọ̀yọ́ tó ní ìwà ò kọ sí mi ìgbà ni, ẹ̀yin ò kọ sí mi ìgbà ni, ìgbàlá ni ẹnìkan ò nílé ayé lórí ètò tá a pè ní ìgbà. Ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ní dédé agogo 12 kọjá ìṣẹ́jú 15 títí di aago 1 gbọ̀n ní Rave 91.7 FM la ó ti máa fi aṣọ ìmọ̀ àti ẹwà èdè tó yanrantí wọ àti ra ìgbà padà kúrò lọ́wọ́ ìhòòhò tí ojú àlàsódì sọ ìgbà àwọn bàbá wa sí. Abala méjì lètò ìgbà ó máa kó kọ́rí kó kọ́rùn. Lábala kínní ní abala bẹ́sìn bá dání. Orí abala yìí la ó ti máa gbára wa níyànjú nípa lílo ìtàn àwọn tó ti tàn fún pípera wa níjà káwa náà ó má bàa tán. Abala kejì ní fèrèsé. Lábala yìí la ó ti máa rínú ríta pẹ̀lú ìwògbè tó tọ́ tá ó sì máa ṣa ìṣàdànù kúrò nínú àṣà. Ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ pàdé
Yẹmi Nature ẹkùn olówó orí ọkọ Àyìnkẹ́, ẹjá pàdé níta gbangba wálé àìgbà.
Èkó àkété ìlú ọgbọ́n arọ́mọdé kó má má já o, Èkó arọ́mìsá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Èkó Lagos,
Èkó àkété, arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ, Èkó ìlú ọgbọ́n, Èkó àdèlé, Èkó ìlú òkun, alagbalúgbú ọba omi, Èkó ìlú ọ̀sà, àtàbàtúbú bàbá odò, olókìtì bí ọ̀bọ òsí nígbó. Láwùjọ ìlú ọ̀làjú, tèkó yàtọ̀. Rédíò Rave, ìkànnì 91.7, ayàtọ̀jọ́.
Èkó àkété ìlú ọgbọ́n, arọ́mọdé kó má má já o, Èkó arọ́mìsá.
Adùn ṣe bí ntọ́nà lọ́wọ́ sí, aṣòro ṣe bí ntọ́nà wò mọ́ ń pa ẹ̀. Rave 91.7 FM, Ọlọ́run ló dé.
Imagine the sun without heat. Imagine water without wetness. Imagine the sky without the stars. Imagine movement without motion. Imagine Osogbo without Aro. Imagine Inyan without Efo Riro. Imagine Ocean without rays. Just imagine. Rave 91.7 FM would define every moment.
If you must drink, don't drive. If you must drive, don't drink. Drive with care and attention. Obey all traffic rules and regulations. Avoid speeding. Remember, you have a family that needs you. Road accidents kill many lives and destroy dreams. Be cautious while driving. This message is from Rave 91.7 FM.
The frequency with attitude. My radio got quality. Rave 91.7 FM. We define your every moment.
With Rave 91.7 FM, I get informed, learn new things, listen to my favorite music. What else can I say? It's just an eye opener to the world of exciting radio.
Let's turn it up.
Relax and unwind because we're going live. 91.7 Rave FM.
It's time to keep you informed with all the latest happenings in the world. This is the World News on Rave 91.7 FM.
Here are the top stories of the news. Fresh attacks kill 20 persons in Plateau State. Death toll Somalia's deadliest bombing increases in Mogadishu. 9 dead as wildfires ravage northern Portugal, Spain. In the Middle East, Israel attacks Syrian unit that fired at its planes over Lebanon. Good afternoon and welcome to the World News on Rave 91.7 FM. My name is Damilola Raphael. Now the details. More than 20 people are feared dead in an early morning attack in Nkie Dogoro village in Miango district of Bassa local government area of Plateau State. The attack is the second in less than 24 hours after 6 people were killed in a late-night sneak attack on Tagbe village, also in Miango. Gunmen have continued to attack communities in spite of a curfew imposed by the state government of Bassa local government area. Before today's attack, the government had vowed to identify and prosecute all those behind the attack on Tagbe village. Away from Nigeria, the death toll of Somalia's twin bomb explosions in Mogadishu, the deadliest attack in a decade, has increased to 276. It was gathered that Somali government forces secured the scene of an explosion in Kilometer 4 Street in the Hodan district of Mogadishu, but no organization had claimed responsibility of the attack. The doctor at the city's Medina Hospital, Aidan Noor, said they had recorded 258 deaths, while Ahmed Ali, a nurse at the nearby Osman Fiki Hospital, told reporters 5 bodies had been sent there. Officials said some of the injured Persons were being evacuated by air to Turkey for treatment, while locals visiting filled every available space in Medina Hospital. In Kenya, Amnesty International and Human Rights Watch said police killed at least 33 people in the country's capital during the crackdown following elections in August. The report said excessive force by police against protesters and residents in strongholds of opposition leader Raila Odinga caused the death in Nairobi. It will be recalled President Uhuru Kenyatta defeated Odinga in the August 8 election and days of protests followed. The Supreme Court had last month voided the election, citing procedural irregularities, and ordered a rerun, which is to be held on October 26. In the meantime, a multi-story building collapsed in the South Indian city of Bengaluru today, killing at least 5 people and injuring several. Reports say the accident occurred in a densely populated residential area in the southeast of the city after the suspected explosion of a cooking gas cylinder. Rescue operations were underway, according to media reports. Bengaluru Development and Town Planning Minister KJ George confirmed to newsmen from the accident site the building was more than 20 years old. In Spain, Catalan leader Carles Puigdemont failed to clarify today whether he had declared Catalonia's independence last week, paving the way for the central government to take control of the region. The wealthy regions threatened to break away following a referendum in October 1 that Spain's constitutional court said was illegal, a development that plunged the country into its worst political crisis since an attempted military coup in 1981. Puigdemont made a symbolic declaration of independence on Tuesday, but suspended it seconds later and called for negotiations with Madrid on the region's future. Spain's Prime Minister Mariano Rajoy reportedly gave him until today to clarify his position and until Thursday to change his mind if he insisted on the split. And still in Spain, at least 9 people died as hundreds of wildfires ravaged northern Spain and Portugal, scorching farmland and forcing the evacuation of towns and villages. Authorities today said the fires, some of which had been started deliberately, were fanned by strong winds as remnants of ex-Hurricane Ophelia brushed the Iberian coast. They had spread quickly at the weekend across a landscape left tinder dry by a hot summer, and some blazes in the northwestern Spanish region of Galicia remained out of control today. In the Middle East, Israel's Air Force attacked a Syrian missile battery that fired on its warplanes as they were on a reconnaissance mission over neighboring Lebanon today. The media report said Israeli forces were unscathed in the incident, adding that the Syrian battery that was struck was located 30 miles east of Damascus. In the meantime, clashes have been reported between Iraqi and Kurdish forces after Baghdad sent troops towards disputed areas held by the Kurds in Kirkuk province. Reports say government forces had taken control of some areas, including oil fields, without fighting, but Kurdish officials denied this. The U.S. government has said it is very concerned and urged dialogue as the best option to defuse tensions. Tensions between Iraq's Arab-led central government and the autonomous Kurdistan region intensified after people living in areas under its controls voted overwhelmingly for independence in a referendum last month. Elsewhere, electoral authorities in Venezuela said the Socialist Party has won 17 out of 23 state governorships in a crushing victory. President Nicolas Maduro hailed it as a victory for Chavismo, his party's brand of socialism named after former President Hugo Chavez, but opposition leaders allege fraud. Meanwhile, the Democratic Union Roundtable Coalition has refused to recognize the results and demanded a complete audit. Polls had suggested the opposition would win between 11 and 18 governorships. In the Philippines, the military chief general Eduardo Ano has vowed to continue hunting down and destroying extremist groups loyal to Islamic State, saying Marawi City would be retaken within days after the pivotal killing of two top rebel commanders. General Ano, who said the successful operation to take out the two leaders was a triumph of good over evil, urged the 30 militants remaining in the shrinking combat zone to surrender and free hostages as troops stepped up their fight.
The deaths of Hapilon and Maute is a major win for a military criticized for its slow progress in retaking Marawi and the ease with which rebels laid siege to it on May 23 before holding the heart of the city for nearly 5 months. The mission came after a freed hostage disclosed the leader's location.
And now for business news.
In business, oil markets jumped on concerns over potential renewed U.S. sanctions against Iran as well as conflict in Iraq. An explosion at a U.S. oil rig and reduced exploration activity also supported prices there. The international benchmark for prices were at $57.85, but there were also concerns about the stability of Iraq, the second biggest oil producer within the OPEC behind Saudi Arabia. Iraqi forces yesterday began moving towards oil fields and an important airbase held by Kurdish forces near the oil-rich city of Kirkuk.
This is Sportline.
Welcome to sports. Akwa United beat Niger Tornadoes on penalties to win the 2017 Aiteo Cup after a 0-0 draw in yesterday's final in Lagos. Striker Gabriel Okechukwu scored the decisive spot kick to win the shootout 3-2 after both teams failed to score in a drop match. Substitute Okechukwu had failed to convert the biggest chance in the 85th minute when he was clear on goal with only goalkeeper Mustafa Aliko to beat. The victory means that Akwa will play in the CAF Confederation Cup next season, having lost in the 2016 preliminary round. Northern Ireland have dropped below Denmark in the FIFA rankings, meaning they will not be seeded for the 2018 World Cup playoffs. The Danes have moved up 7 places in the rankings and will be seeded along with Switzerland, Italy and Croatia. They will each be drawn against unseeded Northern Ireland, who dropped 3 places, Republic of Ireland, Sweden and Greece. The draw billed for tomorrow in Zurich will take place on a home and away basis, with the first legs taking place between 9 and 11 November and the second legs between 12 and 14 November. In tennis, Roger Federer has closed the gap on Rafael Nadal at the top of the latest ATP World Rankings released today following his victory over the Spaniard at the Shanghai Masters. Nadal remains well clear of Federer, but the Swiss maintains a chance of finishing the year as world number one after shaving more than 400 points off his lead. Federer claimed a surprisingly one-sided 6-4, 6-3 victory over the world's number one yesterday to secure a 94th career title, drawing him level with the great Ivan Lendl.
Now, entertainment news.
DJ Neptune.
On entertainment, Imohiose Patrick, a multiple award-winning DJ from Nigeria, popularly known as DJ Neptune, has released a new single titled Why. This comes before his yet-to-be-released Greatness album, Shadow, for release in November 2017.
DJ Neptune.
Why, the new fire track from the prolific DJ Neptune, features Runtown and was produced by Delby. Before we end the news, here is a recap of our top story. Despite dusk to dawn curfew imposed on Bassa local government area by Plateau State government, clashes have continued unabated in the state, with the latest claiming more than 20 lives early this morning. Death toll have increased to 276 in Somalia after twin bomb explosions in Mogadishu, the deadliest attack in a decade. At least 9 people died as hundreds of wildfires ravaged northern Spain and Portugal, scorching farmland and forcing the evacuation of towns and villages. And finally, we brought you news from the Middle East that Israel's Air Force attacked a Syrian missile battery that fired on its warplanes as they were on a reconnaissance mission over neighboring Lebanon today. And just before we go,
Did you know?
Did you know that World Food Day is celebrated every year around the world on 16th October in honor of the date of the founding of the Food and Agriculture Organization of the United Nations in 1945? That ends the world's news broadcast from Rave 91.7 FM. News was edited by Stella Bolariwa. You can visit our website on ravefmnj.com to listen to us live and interact with us.
I am Damilola Raphael, thanking you for listening. To have a good afternoon.
And that was the world news on Rave 91.7 FM. For contact with the newsroom, please call or email
0703 175 9175.
Quality is what we have. Quality is what you deserve. And quality is what you get on the airwaves.
Rave 91.7 FM. We define every moment.
My name na MC Too Much. I like to make people laugh.
My name is Joseph Atawa. Some say they like football, some would say basketball. But at the end, sports in general is what I love.
Hi, my name is Femi Olanipekun. I just like to keep you informed.
Hi, my name is Damilola Raphael, and I love to inspire.
I am Olalekan Akindoju, bringing you up to date with the news.